Ẹ gbọ́, ó láwọn ìyàwó ilé kan tó máa ń dáṣà fún àwọn ọkọ wọn pé owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni. Tí ò bá ti sówó lọ́wọ́ wọn, tẹ́ ẹ̀ lówó lọ́wọ́, wọn ò ní gbára dó fún customer yín. Ẹ jọ̀ọ́, mo jẹ́ ń gbọ́ yẹn sí nígbà tí bọ̀dá yẹn gan sọ fún mi pé ọmọ olómù, kí làwọn lè ṣe sí obìnrin tó jẹ́ pé tí àwọn ò bá ti fún un lówó báyìí, pé kò ní gbà káwọn bá òun sùn. Èmi wá ti wá dá bọ̀dá yẹn lò pé èèyàn tó bá fẹ́ ṣòwò àlè, ó gbúdọ̀ lówó lọ́wọ́ náà. Wọ́n á ní kò ń ṣàlè làwọn sọ o, pé ìyàwó ilé àwọn gangan tó ti bímọ méjì fáwọn, pé tí àwọn ò bá ti lówó lọ́wọ́ báyìí, gẹ́ẹ̀ ò ní gbà káwọn gorí àwọn. Mo ní à, irọ́ ni. Àgbà tán screenshot ẹ̀ sí mi tí mo rí i pé à, òótọ́ mà ní wọ́n náà wọ́n chat ẹ̀ pé alẹ́ ìpó ní àṣọwó ti wà ńlẹ̀. Mo ní à, mo ní ẹ̀jẹ̀ sọ pé ìyàwó lè yín. Wọ́n ní báwọn ṣe ń sọ̀rọ̀, àwọn tún lè pé gan káwọn máa fi kinní sí, kán máa fi sí record kí n máa gbọ́. Mo ní à, àǹtí, tó wáyé pé bẹ́ẹ̀ lóòní lóòótọ́ o, pé ẹ̀yin obìnrin kan wà tẹ́ pé tí ọkọ yín ò bá lówó lọ́wọ́, ẹ̀ ní jẹ́ kán bá yín sùn, ẹ̀ ní jẹ́ kán gorí yín, ó kù díẹ̀ káàtó o. Iṣẹ́ ọ̀nà làwọn obìnrin náà ń ṣe náà, kò ń ṣe pé bóyá gbogbo ẹ̀ náà rọrùn, everybody náà yí mọ́ ni pé torí pọ́pọ́ ò wá lówó lọ́wọ́, bóyá kò sí much lọ́wọ́ ẹ̀, tí ò bá ti sí much, ò nígbà kọ́kọ́ ẹ̀ bẹ́ẹ̀ sùn. Ó kù díẹ̀ káàtó. Ṣe rí àwọn obìnrin kan wà ń ta, àwọn girls kan wà ń ta, wọn ò nídìí owó ọkọ yín rárá. Pọ́nrán tó wà lábẹ́ ẹ̀ yẹn gangan òun náà nídìí. Àwọn ti wà okay on their own, but pọ́nrán tó wà lábẹ́ ọkọ yín tẹ́yìn sọ pé tí ò bá ti mówó lẹ̀, ẹ̀yin ò lè gbẹ́yìn kalẹ̀ nígbà tọkọ yín bá nídìí yín yẹn, pọ́nrán yẹn gangan náà nídìí. Ẹ mọ̀ pé ilé ayé ìgbà fún múrí ni gbà fún gbàdá ni. Adẹ̀ tíjọ ríra wa ní ẹjọ́ máa ṣe kí ni ẹjọ́ máa manage ara wa ni. Òwa ń tọkọ ẹ̀ ò bá ti lówó lọ́wọ́, ò nígbà kó bọ́ ẹ sùn. À, ó dáa, àǹtí, bí alẹ́ ọkọ ti sú yín, kẹ́ fún wa l'update o, káwọn kan wà tán tí ìrọ́kọ ká bá yín ṣí ẹ̀ fún wọn.